Ẹ̀yin ará mi gbogbo, ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ló wà tí ènìyàn kò lè dá ṣe? Láìsí agbára àtòkè wá, ipá ènìyàn á já sí asán. Jésù dá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lóhùn nígbà kan wípé ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọ̀mọ̀wé WF Kúmúyì ti wà níkàlẹ̀ láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ tẹ́tí sílẹ̀.
Nígbà tí ẹnìkan tó bá ní ìhùwàsí ìwà kan àti ohun tó jẹ́ pé òun fún ara rẹ̀ tí kò fẹ́ràn rúwà bẹ́ẹ̀, ó sì ń gbójú dojú ìjà kọ, ó ń jìjàkadì pẹ̀lú ìwà búburú yìí, ìbínú, ó ti mú kí ó wọnú ọ̀pọ̀lọpọ̀ wàhálà látẹ̀yìnwá tó jẹ́ pé òun kò tiẹ̀ lè ronú nípa iye ìgbà. Nígbà tí ìbínú yìí tá a bá wá mú, tó bá gbìyànjú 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 láti mú kúrò, tó jẹ́ pé ní gbogbo ìgbà ló máa ń bára rẹ̀ nínú ìbínú yìí. Nígbà tí ẹnì bá ní òdì ìkórìíra yìí tó ti jẹ́ kó ti wá kó pàdánù àwọn nǹkan tó dára ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ń fẹ́ di òmìnira kúrò nínú eléyìí, síbẹ̀ kò lè jàjàbọ́ kúrò nínú irúfẹ́ ìwà bẹ́ẹ̀ báyìí. Eléyìí ni nǹkan tá à ń sọ nípa kò ṣeé ṣe nínú ayé rẹ̀. Ẹnìkan ó ní ìpọ́njú, ìpọ́njú yìí ó ti mú ó ti lọ síbi lọ́sàn lọ káàkiri láti wọ́nà àbáyọ sí ìpọ́njú yìí nínú ẹbí, kò sí kúrò, ó ti gbà àwẹ̀, ó ti gbàdúrà, ó ti lọ káàkiri lọ́dọ̀ àwọn wòlíì pé kí wọ́n gbàdúrà fún òun, ó ti lọ sí ibi gbogbo, síbẹ̀ ìpọ́njú yìí ó tẹ̀síwájú. Ilé yìí ní nǹkan tá a máa sọ wípé ó dàbí tí ò ṣeé ṣe. Nígbà tí ẹnìkan bá ń gbìyànjú láti gbórí rẹ̀ sókè, síbẹ̀ bó ṣe ń jìjàkadì jìjàkadì tó kó gbogbo ẹ̀mí rẹ̀ sínú rẹ̀, síbẹ̀ gbogbo ìgbà ló máa ń padà sẹ́yìn, tó máa ń bára rẹ̀ ní ilẹ̀, kò sì sí nǹkan kan tó lè fi hàn ní gbogbo ìlàkàkà rẹ̀ tó ti ń ṣe báyìí. Àwa rí pé irú rẹ̀ ó dàbí kò ṣeé ṣe fún un. Nígbà tí ẹnìkan bá ní ìṣòro nínú ẹbí, ìṣòro nínú ẹbí yìí, ó ti lọ fún àwọn agbaninímọ̀ràn, ó ti lọ síbi lọ́sàn káàkiri, ìṣòro nínú ẹbí yìí ó sì tẹ̀síwájú. Gbogbo tó ní ló ti mú kúrò, ló ti mú kúrò nínú ẹbí rẹ̀, síbẹ̀ ìṣòro yẹn wà. Ohunkóhun tó wá jẹ́ kò ṣeé ṣe nínú ayé rẹ̀ lónìí, àsìpẹ̀ ńlá yóò dá sọ́nà ayé rẹ̀ lónìí, yóò ṣìpẹ̀, yóò wá tó ẹ̀ wá, yóò sì mú gbogbo kò ṣeé ṣe yẹn kúrò. Gbogbo tó wọ́n pé kò ṣeé ṣe yẹn yóò mú ọ kúrò nínú ayé rẹ ní orúkọ Jésù. Ẹ wo Mátì orí 19, 19, mo sì ń wẹsẹ̀ 25. Mátì orí 19, 19, ẹsẹ̀ 25, 19:25. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, ẹnu yà wọ́n gidigidi, ó yà wọ́n lẹ́nu, wọ́n wí pé, ǹjẹ́ ta ni ó ha lè là? Nígbà tí nǹkan bá dé ọ lọ́nà tó o fẹ́ nígbàlà, o rò pé o ti nígbàlà, ṣùgbọ́n wò kó o kíyèsí àwọn ẹ̀rí ìgbàlà yẹn, ẹ̀rí ìgbé ayé tó yí padà a kò rí níbẹ̀. Ó wá káwọ́ gbéra wá sọ pé sí mo wá lè nígbàlà báyìí láéláé? Bẹ́ẹ̀ ni yóò gbọ́là lónìí. Ẹ wo ẹsẹ̀ 26, 26. Jésù mọ̀ Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé ènìyàn ní èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Láti ní ìyípadà ọkàn, láti yí ọkùnrin tó burú pẹ̀lú ènìyàn, eléyìí kò ṣeé ṣe. Láti sọ ẹnìkan di òmìnira, ẹni tó wà lábẹ́ ìpọ́njú yẹn kúrò nínú ìpọ́njú rẹ̀ pẹ̀lú ènìyàn, eléyìí kò ṣeé ṣe. Láti sọ ọkàn tó díbàjẹ́, ọkàn ẹlẹ́ṣẹ̀, ká wá sọ di ọkàn tó nígbàlà pẹ̀lú ènìyàn, eléyìí kò ṣeé ṣe. Àti láti yí ẹkùnrin tó jẹ́ olubi, obìnrin olubi ènìyàn, ẹni tó ń lọ káàkiri tó sì jẹ́ olubi fún àwọn èèyàn, ó jẹ́ olubi láyìíká, ó jẹ́ ènìyàn tó burú jáì sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, fún àwọn tó wà lábẹ́ rẹ̀ àtàwọn tó jù ú lọ.
Àwọn tó wà lábẹ́ rẹ̀ gan wọ́n bẹ̀rù rẹ̀, àwọn tó wà lórí rẹ̀ wọ́n bẹ̀rù rẹ̀. Pẹ̀lú ènìyàn, irú ẹni bẹ́ẹ̀ láti ní ìyípadà kò ṣeé ṣe nítorí pé ẹ̀dá ìpanirun rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ẹ ṣe àmì sí yẹn o. Ọkùnrin yẹn tó ní ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìsìn wọn tí ẹ̀mí àìmọ̀ gbé wọ̀, tí yóò gé ara rẹ̀, tí yóò lọ sí ibi ibojì, ibi tí wọ́n sin àwọn òkú sí, tí àwọn èèyàn gbìyànjú láti mú kí wọ́n fi ẹ̀wọ̀n dé, yóò já gbogbo rẹ̀ dànù nítorí wípé ìpọ́njú yẹn, ẹ̀mí òkùnkùn yẹn tó ti gbé wọ̀ yẹn, ó ti jẹ́ ẹni tí kò ṣeé ṣe fún ènìyàn láti sọ́dọ̀ òmìnira bọ́ kúrò nínú rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ọjọ́ tó bá Jésù pàdé, bí wọn náà ṣe bá Jésù pàdé lónìí, àwọn ẹ̀wọ̀n yẹn yóò di jíjá, àwọn ẹ̀mí àìmọ́ yẹn yóò di lílé jáde, àwọn ẹ̀mí líjíọ́nì yẹn tí wọ́n kóni láyà jẹ, tí wọ́n ń dẹ́rù bà nìyẹn, gbogbo rẹ̀ yóò di mímú kúrò. Ìtura, ìbàlẹ̀ ọkàn, àlàáfíà ọkàn yóò wá wá, ìgbé ayé rẹ̀ sì yí padà lọ́jọ́ tó bá Kristi pàdé. Ohun kò ṣeé ṣe yóò di ṣíṣe ṣe lónìí. Ìgbàlà fún ọ, mo ní ìgbàlà fún ìwọ, ìsọdimímọ́ fún onígbàgbọ́ àti ìtura, ìdáǹdè fún àwọn tó wà lábẹ́ ìgbèkùn. Ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Olúwa, jọ̀wọ́ yí ayé mi padà. Mo gbìyànjú láti yí ojú ewé ìwé tuntun kígbe ayé mi fúnra mi, n kò lè ṣe é báyìí. Kristi olùgbàlà, Olúwa, ó ti aṣìpẹ̀ ṣe fún mi. Sọ fún pé kó ṣe fún ọ, yóò yí ayé rẹ padà, yóò dáríjì ọ́, yóò gbà ọ́ là, àlàáfíà yóò wà nínú ọkàn rẹ, ayọ̀ ìgbàlà yóò dé nínú ayé rẹ. Àmín. Màá gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Na ọwọ́ rẹ sókè bó ṣe dìde dúró. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn èèyàn wọ̀nyí, arákùnrin arábìnrin mi, wọ́n ti wá, wọ́n ti tọ̀ yín wá níhìn yìí, níbi tá a ti ń ṣèpàdé yìí àti níbi gbogbo tí àwọn èèyàn ti ń tẹ́tí sí wa. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí agbára ìṣìpẹ̀ yín, àdúrà ìṣìpẹ̀ yín fún gbogbo ẹlẹ́ṣẹ̀, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ ó yí ayé wọn padà nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tó ti ṣòfò nínú ayé wọn, Olúwa, ẹ ó ṣe iṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀ tó pé ìgbé ayé wọn yóò wà wúlò báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé ìdáríjì yóò tọ̀ wọ́n wá nísinsìnyí. Ìgbé òdodo wọni látọ̀dọ̀ yín wá yóò wá sínú ayé wọn báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé ìfikúnni òdodo yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí lórúkọ Jésù. Olúwa, a gbàgbọ́ nínú yín, àwọn náà sì gbàgbọ́ nínú Kristi. Olúwa, mo gbàdúrà wípé ìgbàlà yìí yóò tẹ̀lé ìgbàgbọ́ tí wọ́n nínú Kristi, yóò tọ̀ olúkúlùkù wá nísinsìnyí. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a mọ̀ wípé Kristi a ti nà án nítorí olúkúlùkù fún ìwòsàn wa. Olúkúlùkù tó wà níbí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára tí ó sì ń béèrè lónìí wípé ẹ ṣe iṣẹ́ àṣepé eléyìí tí Kristi ti ṣìpẹ̀ fún wa ní orúkọ Jésù. Láti àtàrí títí dé àtẹlẹsẹ̀ wọn, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìmúláradá kó wáyé nínú ayé wọn. Wípé ìsìnwín yẹn, mo pàṣẹ fún ọ, ìwọ ẹ̀mí ìsìnwín, jáde ní orúkọ Jésù. Àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n dayé rẹ lóró, tí wọ́n ń pọ́n ọ lójú, mo pàṣẹ fún gbogbo àwọn ẹ̀mí àìmọ́, jáde ní orúkọ Jésù.
Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní àrùn kògbóògùn, kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ tí kò ṣe déédéé, ìfúnpá tó ga, ọwọ́ Ọlọ́run kàn báyìí, gba ìmúláradá ní orúkọ Jésù. Èyí pele kípele tó wù kí ìtọ̀ ṣúgà rẹ kó ti dé, ọwọ́ Ọlọ́run kàn báyìí, gba ìmúláradá lórúkọ Jésù. Mo sì gbàdúrà pé àwọn tí ní wàhálà ti títọ̀, Olúwa, mo gbàdúrà, bóyá ikọ́ fèèní tí wọ́n lè mí dáradára, ọwọ́ Ọlọ́run kàn, gba ìmúláradá lórúkọ Jésù. Ohun tó wá wú nínú àgọ́ ara rẹ, ike lẹ́yìn, gẹ̀gẹ́ ọrùn, ìpàkè níbí, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin, Olúwa kàn nísinsìnyí, gba ìmúláradá lásìsiyìí ní orúkọ Jésù. Ohun tó wú yẹn jáde lórúkọ Jésù. Ìjú jáde ní orúkọ Jésù. Ìṣòro tó wà nínú kíndìnrín rẹ, mo gbàdúrà, Olúwa kó fọwọ́ kàn. Olúwa, mo gbàdúrà, ìmúláradá, ìwòsàn yóò kan ìhà agbègbè kíndìnrín rẹ yẹn, gbogbo ìhà ayé rẹ pátápátá, gbogbo àgọ́ ara rẹ. Mo ń béèrè, Olúwa, ìmúláradá, iṣẹ́ ìyanu, àwọn ojú tó fọ́ yẹn kí wọ́n là, kí wọ́n ríran lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, ọwọ́ Olúwa kàn báyìí, a mú ọ lára dá ní orúkọ Jésù. Ara tó ti kú, a mú ọ lára dá. Rọpárọsẹ̀, gba ìmúláradá. Ọwọ́ rẹ yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ padà, ẹsẹ̀ rẹ yóò gba okun, yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ padà. Àwọn tí wọ́n ya arọ, ọwọ́ kan tó wá, ẹsẹ̀ kan tó kúrú sí ìkejì, iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè, gbà á nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ní ibi gbogbo, lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ ọ̀tún, ní àárín gbùngbùn, ní iwájú, lẹ́yìn jíjìn réré, àwọn tó sopọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń gbọ́. Olúwa, mo rán agbára ìmúláradá sí ibi gbogbo báyìí ní orúkọ Jésù. Ipa rẹ̀, ìlọ́wọ́sí yín àti ìṣìpẹ̀ yín àti ìdásí nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Bá a ṣe ń la ojú wa báyìí, à ń la ojú wa sínú iṣẹ́ ìyanu, à ń la ojú wa sínú ìmúláradá, à ń la ojú wa sínú ìdáǹdè. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ púpọ̀ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Inú wa dùn wípé ẹ ti jẹ́ alábùkún fún.
À ń rọ̀ yín wípé kí ẹ fẹ́ràn ìkànnì yìí, kẹ́ ẹ sì ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàágbé, aládùúgbò àtàwọn ojúlùmọ̀ yín. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ẹ̀ ń ràn wá lọ́wọ́ láti tan ìrere Kristi káàkiri àgbáyé. Ọlọ́run yóò sì bùkún fún yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect kí ẹ lè ṣe àjọpín ẹ̀rí, ìrírí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ẹ ṣeun púpọ̀.